Sheikh Labeeb Lagbaji ti ṣàlàyé tó pọ̀ rẹpẹtẹ nípa awuyewuye tó ń lọ lórí ayélujára lórí orin tó ń ṣe síta ní gbogbo ìgbà láti fi bú àwọn àáfàá Alùsùnà. Ó lágbára. Bẹ́ẹ̀ bá gbàgbé wípé Sheikh Labeeb wọ́n ti ṣàwo orin lóríṣiríṣi síta tó ti fi takò àwọn àáfàá Alùsùnà pẹ̀lú báwọn yẹn náà ṣe máa ń fẹnu tẹ́ńbẹ́lú àwọn àáfàá tó kù. Nínú fọ́nrán yìí, ẹ máa gbọ́ àwọn àlàyé tí Sheikh Labeeb Lagbaji tí wọ́n ṣe lórí ìdí tí wọ́n fi ń kọrin síta láti máa bú àwọn àáfàá Alùsùnà àtàwọn àlàyé míì tí wọ́n yànnàná nípa ìjọ Sùmùrà, ìyún ìjọ àwọn oníláwà níbi tiwọn, bí ọ̀làjú bó ṣe ti gba àwọn ìwà àtìṣesí lọ́pọ̀lọpọ̀ mọ̀ wọ́n sí, bí ìwà kan máa wo tẹlifíṣọ̀n, kan máa gbọ́ rédíò, kan máa ya fọ́tò, bó ṣe ṣe pé ọ̀làjú ó ti wá gba gbogbo ẹ̀ lọ kúrò lọ́wọ́ wọn báyìí. Bákan náà, Sheikh Labeeb Lagbaji wọ́n tún ṣàlàyé díẹ̀ nípa bíbá àwọn ẹlẹ́sìn míì ṣe tó ṣe pé ọ̀pọ̀ àwọn àfáà Alùsùnà ìtàn máa ń bú àwọn lé lórí. Kódà Sheikh Labeeb ní Christmas tí ń bọ̀ lọ́nà ìtàwọn ń wò lójú ọ̀nà ìbáwọn Kírísítẹ́nì bá ilé gbé jollof rice àti chicken tán jí láta wá fáwọn, wọn ní jíjẹ ni ò, nítorí kò sábúrú ń bẹ̀ wípé Quran gan support ẹ. Wo, wọ́n sọ̀rọ̀ tó pọ̀ nínú fọ́nrán yìí, àfi kẹ́yìn èèyàn ká tún jìjọ gbọ́ kẹ́ẹ̀dẹ́ má bá mi fèrò tiyín nípa ìsí comment. You are welcome to CrossblogX. Remember to subscribe, like, share and follow us.
Èdè àìyedè tó wà kì í ṣe pé nǹkan tó yẹ kó di báwọn, kì í ṣe kò yẹ kó di báwọn, torí pé nǹkan tí wọ́n láwọn ń ṣe ni pé àwọn fẹ́ máa correct nǹkan táwọn rí tí ó kù díẹ̀ káàtó. Ẹni tó bá fẹ́ correct ní tí ó kù díẹ̀ káàtó nínú ọ̀rọ̀ èèyàn lápèjúwe, ó fẹ́ ṣèyàn lóore ni. Kì í ṣe pé ó fẹ́ ṣèyàn láburú. Ṣùgbọ́n èèyàn tó wá lóun fẹ́ correct nǹkan tó kù díẹ̀ káàtó tóun rí, tóun gbà kó kù díẹ̀ káàtó, tí wọ́n ń gbọ́nà àbùkù báyàn sọ, kò lẹ́mìí kéèyàn gbọ́.
Àwọn èèyàn ò ní like ẹ̀.
Àwọn èèyàn ní like ẹ̀, kò tiẹ̀ lẹ́mìí kéèyàn gbọ́ nǹkan yẹn. Kì í ṣe pé adébíkí sàníyàn rẹ̀ ni kó fẹ́ correct nǹkan, wọ́n fẹ́ báyàn jà ni. Kò possible kéèyàn fẹ́ ní ìsìlápèjúwe gbogbo àwọn nǹkan tí wọ́n ń lé kalẹ̀ bíi kọ́rọ̀ àfa kan sọ̀rọ̀ kan kan ní ọ̀rọ̀ yìí kò dáa, ó mú ìpèrè ẹni ní nǹkan jọ Ọlọ́run lọ wá. Àwọn nǹkan yẹn, ọ̀rọ̀ ẹ̀dá ni, ọ̀rọ̀ èèyàn lásán ni. Tí èèyàn bá fẹ́ wọ̀n, kò yẹ kéèyàn jẹ́ kó báyàn ní jẹ́ tó nǹkan, because èèyàn ni, èèyàn ó sì bí èèyàn.
Ṣùgbọ́n later ẹ̀yin náà tún ẹ tún ṣàlàyé pé ẹ ráwọn nǹkan kan tó yà léèbù wà níbẹ̀.
Bẹ́ẹ̀ ni, níbi tíra yẹn ni. Tíra kan à ń pè tíra yẹn ní Jawahirul Ma'ani. Tíra yẹn, àfáà tán ló kọ́, kì í sáwọn náà kọ́. Ẹnìkan kọ́ sí wọn lẹ́nu ni. Àfáà tán ló kọ́ wọn, Sheikh Ahmad Tijani ni. Wọn ò kọ́ tíra rí tán fi kú, wọn ò kọ́ tíra kankan rí tán fi kú. Àwọn yẹn dẹ̀ ń sọ fún wọn kí àwa yóò kọ́ tíra káti àwọn lọ rí nǹkan kan bẹ́ẹ̀ náà. Èmi náà rà àwọn nǹkan kan bẹ́ẹ̀ fi sabilillah, but àwọn àsáwọ̀ ọ̀rọ̀ tí èsì tiwọn náà gbé sínú àwọn tíra yẹn.
Tá a lè pè ní lè sun ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọ̀rọ̀ kan tí máa wọnú ọ̀rọ̀.
Tí wọ́n wọnú ọ̀rọ̀ wá, ọ̀rọ̀ tíra tó ti pẹ́ tẹ́ pé dágbèjú yẹn káwọn náà fojú wo nísìnyí, tá bá ṣe tíra kan tí wọ́n ti ní lọ́gọ́rùn-ún 3 ọdún, 400 ọdún tí yẹn ti kọ́, tẹ́ni tó kọ́ ti kọ́. Lápèjúwe, wọ́n máa tún tẹ̀, wọ́n máa tún tẹ̀, wọ́n máa tún tẹ̀, yóò máa change, yóò máa kúrò níbẹ̀ ní tó kọ́ sí kọ́. Kátó wá sọ pé tíra ti pé kìí tẹ̀ ń tẹ́ ló kọ́ yìí ló kọ́, kìí sóhun ló kọ́. So kí èmi ò tẹ̀ wá mí nìkan kan nínú tíra yẹn, torí èmi ò wo tíra yẹn tẹ́lẹ̀, mo ẹ̀sẹ̀ lọ́ọ́ rà ni. Ní tèmi ń wí ni way of manner.
Presentation.
Ẹ o, manner lèmi ń sọ̀rọ̀ nípa rẹ̀ pé ah, tẹ́ bá tẹ á rí nǹkan tí ò da lára ẹni tó dàgbà náà, kì í ṣe pé kẹ́ ẹ máa wá pè jábútẹ́ bí ọmọ tẹ́ bí ẹni tá a bá rárá rárá rárá, ó ju àwọn àfa, àwọn àfa tó ká àwọn àfa, àwọn àfa, àwọn àfa, àwọn àfa yín lọ. Sọ yín dẹ̀ ń pa àwọn kan ní táwọn wà ní lára wa, tẹ́ ń ka tíra àwọn tá àti ẹ̀tàn mọ́ wọn, ẹ̀dẹ̀ ń pọ́n wọn lé, ẹ̀dẹ̀ ń yẹ̀yẹ́ àwọn títí wá ń bì.
Bẹ́ẹ̀ ń wọlé bọ̀, mo rí tẹ́ ń tẹ fóònù, ẹ̀ ń bá yàn sọ̀rọ̀ lórí fóònù. Mo ní ẹ̀yin òfin tó bá gbé fọ́tò yíyà, tó bá gbé fídíò, ó yẹ kó gbé fóònù tẹ́ gbé lọ́wọ́ náà. Mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé díẹ̀ lórí ẹ̀.
Ọlọ́run jẹ́ kí a rí i pé nǹkan máa ń lọ bí gbà ṣe ń lọ ni. Nǹkan tí wọ́n fẹ́ múlò níbi fọ́tò yíyà àbí fídíò kankan yẹn láti lẹ̀, àwa àjọ Sùmùrà náà a bá bẹ́ẹ̀ ni táwọn bàbá wa tẹ́ pé wọ́n gbọ́ rédíò. Wọ́n gbọ́ rédíò.
Kí ló fà á?
Wọ́n believe pé iṣẹ́ owó òyìnbó ni. Àwọn sì believe pé Bani Israẹla wọ́n níbi tán ń lọ, wọ́n wàá gbérùn láti ibì kan tẹ́ ẹ̀ ní fura. Nǹkan kan náà fẹ́ introduce, wọ́n wàá gbé láti ibi tí ẹ̀ ní ti kọ́ láti accept nǹkan yẹn. Pẹ̀tọ̀ ìbàjẹ́ kan náà fẹ́ introduce náà fi gbé rédíò wá.
Àwọn ò fẹ́ gbọ́, àwọn ò fẹ́ mọ tán sọnú ẹ̀ lẹ́yìn tíra. So ìbàjẹ́ kan náà fẹ́ gbé wá tán fi gbé fídíò wá. Àwọn ò fẹ́ gbọ́, àwọn ò fẹ́ mọ tán sọnú ẹ̀ lẹ́yìn tíra. Kódà harifa débi ọ̀rọ̀ tẹlifíṣàn. So lójú mi ni amọ̀gbà náà, bàbá àgbàlá múnigun tutù ní ọlọ́jẹ́ kẹ́mi ogun, bàbá wa Ahmad Abdulsalam Àjàgbé ní lọ́dún náà, almost 90 ni, pẹ̀lú bàbá wa bàbá ọlọ́rẹ ní Ìbàdàn yìí àyín náà ni. So tí wọ́n lọ sí ọ̀dọ̀ àwọn àfa wa kan lámúnigun, táwọn tó jẹ́ àbúrò bàbá lámúnigun tòní, wọ́n ra tẹlifíṣàn sínú ilé, wọ́n ra fídíò, wọ́n wá dáná sun.
Wọ́n kó jáde, wọ́n
Wọ́n kó jáde síta gbangba, wọ́n fọ́ tán fi náà sí lórúkọ pé aláwọ̀ èwo fídíò, aláwọ̀ èwo tẹlifíṣàn, àwa ìgbọ́ rédíò.
Ṣùgbọ́n ní ìsìn ńkọ́? Irú èyí tá à ń ṣe yọ inú fídíò, inú gbogbo fóònù, gbogbo ayé mọ̀ ń wò wá káàkiri àgbáyé ayé.
Ṣe mọ̀ pé nǹkan mọ́ fatawa muasira wà, àwọn ọ̀rọ̀ tán máa ń báyàn sọ tí wọ́n pé yẹn máa wo bígbà ṣe ń lọ, bígbà ṣe ń lọ, tó pé fatiwa máa ń change.
Fatiwa máa ń
Máa ń change. Ẹ wò ìlú kan kẹ́ tó lè ṣe fatiwa bẹ̀.
Oh.
Nísìnyí níjẹ̀bú nísìnyí, wọ́n ń gbá alágẹmọ mẹ́.
Bẹ́ẹ̀ ni.
Tí àwọn fẹ́ ṣe fatiwa alágẹmọ gbẹtọ̀ alágẹmọ o, wọ́n ní yóò jáde lónìí o, àsìkò tó sì jáde o, àsìkò alásàrì ni tí àwọn èèyàn lọ kírun. Bó láti ṣe a lè wo pé ok, àsìkò tí ń bẹ fún un, àsìkò ìtìyàrí wà, àsìkò tí wọ́n sàlẹ́sà fún un gangan pé àsìkò tí wọ́n gbọ́dọ̀ kí ni. Tọ́ wọ́n wá jẹ́ pé táwọn alágẹmọ mú, ó wá jẹ́ àsìkò ìtìyàrí, àsìkò tí wọ́n fún un gangan kí wọ́n kì. Ok, àwa òkè rà kí la lè ṣe táàfin ní clash?
Tí ò fi ní sí wàhálà.
Tó fi ní sí wàhálà.
Kábíyèsí Ọlọ́run.
Fatiwa yẹn, àwa lọ gbé pé ó dáa, ẹ lọ gbé sí àsìkò dọ̀rúrí, pé táìmù tẹ́ pé wọ́n gbé kalẹ̀ fóònù yẹn, pé tó bá tiẹ̀ bọ́mọ lọ́wọ́ lásìkò tó yàn fún un, kò gbọ́dọ̀ tún bọ́mọ lọ́wọ́ lásìkò tí ó jẹ́ dọ̀rúrí rẹ̀, tẹ́ pé tó bá yíwọ́ yẹ́yẹ́ táìmù yẹn, ẹ gbọ́dọ̀ kí. Àwọn àtọ̀ fún kẹtọ̀ ó dáa, àsìkò tẹ́lẹ̀ fẹ́ ṣe kí ní ìhùn, ẹ dákun, ẹ tètè ṣe, tó kí tẹ́ bá tí ó ń já táìmù tá a fẹ́ kírun tó máa láwọn ò ní gbà. Àwọn àtúntò àtọ̀ kẹtọ̀, ẹ lọ sí tẹ́sì di àsìkò báyìí, àsìkò tí wọ́n lè fi san ọ̀run àlásàrì kí magiribi tó dé ni. Àwọn wà lọ́ọ́ ṣe títí wọn, tá bá ṣe tiwọn tán, àwọn wà jáde, á lọ kírun tiwa ní àsìkò kọ̀dọ́wù, á lọ sànù yẹn.
Allahu Akbar.
Nítorí kí wọ́n làwọn bá sí, torí àtijọ́ wà ní community kan náà, á sì jọ gbé náà ni. Àwòsùnmílà, Ọlọ́run ní yàrá burú. Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, tí a bá fojú wo gbèsè ayé àná mọ́ sílẹ̀, ànábì náà bá àwọn kan gbé Mọ́kà, gbà tí wọn fẹ́ jọ gbọ́ra wọn yẹ lànà ìbísà kò mbẹ lọ sálọ Mọ̀dínà.
Allahu Akbar.
Ó dé Mọ̀dínà náà, ó tún bá wọn míì mbẹ. So wọ́n dẹ̀ jọ sàdéhùn, wọ́n yọ kálukú ń gbé títẹ̀. Kọ́dà ó wà mọ́sálásí jọ kan, àwọn Yẹ̀wúdí wọ́n sì wá bá nàbí mọ́sálásí, wọ́n jọ ń sọ̀rọ̀, ó sì tó àsìkò oorun tiwọn gẹ́gẹ́ bá àdìsí ṣe gbé wa. Wọ́n ní ànábì yẹn fún wọn lẹ̀ kán ṣe tiwọn. Ànábì sì kú ọbẹ̀, ànábì sì gẹ́gẹ́ tí wọ́n náà ṣe.
Wọ́n dẹ̀ ṣe tiwọn.
Àwọn sàábì kan fẹ́ lọ lé wọn jáde pé ànábì yẹn fún wọn lẹ̀, àsìkò oorun tiwọn ló tó, kán ṣe tiwọn.
Kérésì ń bọ̀ báyìí o, ẹ fẹ́ jẹ ìrẹsì àti jọ̀lọ́fù ráìsì kérésì àtàdìẹ, bóyálẹ̀ tó ní jẹ́ lọ́dún yìí báyìí tí wọ́n bá gbé wá.
Tọ́ba gbé máa jẹ.
Ẹ tún jẹ.
Máa jẹ yín sì jẹ.
Ẹ kábàámọ̀ tẹ jẹ London yẹn.
Rárá o, máa tún jẹ o, máa jẹ níjẹ pé mo jẹun Kírísítẹ́nì ní ànábì Alukurani gẹ́gẹ́ ló tẹ̀jú wa, Alukurani gẹ́gẹ́ náà sùkúránì.
Ẹ kọ́kọ́ ké nǹkan kan sóúnjẹ nǹkan ẹ̀ tó jẹ.
Rárá o, àwọn ìtàn ṣe ní Mr Biggs, tán ṣe ní Shoprite, àwọn làwọn tó ṣe.
Ẹ jẹ mọ́
Á jẹ wọ́n sàn lọ ra oúnjẹ ní àtẹ̀sẹ́fún, à ń ra búrẹ́dì jẹ tí wọ́n ń tà fún wa títì sáàmì tó ṣe ni. Àmì tó ṣe náà, èyí tí Kírísítẹ́nì ṣe àti tí mùsùlùmí ṣe, wọn ò kọ́ sí la. So bisimilahi rahman rahim tí a bá ti wí sí, ó ti di aláàlí fáwọn nù.
Ṣé ká gbà pé ẹ̀yin Sùmùrà ti ń wo tẹlifíṣàn báyìí, ti ń gbọ́ rédíò àbí bò?
À ti ń gbọ́, à ti ń wò, gbogbo ayé tẹ̀ ní ti ń wò ó. Bẹ́ẹ̀ ọ̀fẹ́ wò gẹ́gẹ́ bó lè ó ṣe sáyé.
Kò ṣeé ṣàyè.
Kò sí, ayé ò lè lọ láì sí àwọn kìnìún ta ń ta kó ọ̀ra yìí. Ayé ò lè lọ bá a ti sọ̀rọ̀ lọ́wọ́.
Sẹ́yìn ò lè wà láyé kọ́ mọ́ lo fóònù ni, fóònù yẹn ṣe dandan.
Bàbá, téèyàn bá lo fóònù, ah, nǹkan lè ṣe.
Torí information Nǹkan lè ṣe.
Nǹkan lè ṣe.
Ó ti master mọ́ ara wa.
Ó ti wọnú ẹ̀jẹ̀.
Ó ti wọnú ẹ̀jẹ̀. Information, kódà kéèyàn mọ̀ ní 100 normal, irú ètè mi ń lò yìí gan.
Yóò ní fóònù kan sọ́bẹ̀.
Irú eléyìí Irú eléyìí báyìí tèmi ń lò ní. Bó ṣe wà yìí, ó lè yọ̀yàn níbi àdánwò.
Bó ṣe wà yìí.
Bẹ́ẹ̀ ni. Ẹnu sọ̀rọ̀ àwọn ẹlẹ́kùn bó lẹ́wà, mo wà nílé ẹkún lé nísìn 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 nísìn, iná ti jó.
Allahu Akbar.
Èyí sì kó mbẹ́. Ntọ́ lè ṣe fún yàn ó pọ̀ bó ti wà yìí lóore, bó jẹ́ kí n tó lè ṣe láburú náà wà. Kò sí.
Àbúrò ẹ̀ náà wà.
Àbúrò ẹ̀ náà wà.
Orí ẹ̀ náà wà.
Àkótí tó fi ń sọ̀rọ̀ tí ò láburú nínú náà tẹ́lẹ̀ náà nínú mọ́tálásí, ẹlòmíín kírun tó wọ náà mẹ́.
Ó lágbára, ó lẹ́tìkẹ́ ọ̀rọ̀ lẹ́gbọ́ lẹ́nu Sheikh Labib Lagbaji. Wọ́n ní bọ́bá gbóúnjẹ Christmas wá, àwọn máa jẹ́. Wọ́n ní kò sábúrú nù ẹ̀, èèyàn lè jẹ́. Ọ̀rọ̀ rẹ o, kí ló opinion tiyín? Ojú wo lẹ́yìn fi wò? Ẹ má bá mi sọ sí comment. Fún àǹfààní ìtẹ́ bá fẹ́ ṣèpolówó ọjà yín tàbí kàn sí wa lórí ìkànnì, ẹ máa kàn sí wa through WhatsApp number wa. Ẹ jẹ́ àgbọ́ polówó ọjà ká tó máa lọ. And please don't forget to subscribe, like, share and follow us. Thanks for watching.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.